اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
نحمده ونستعينه ونستهديه ونتوب إليه ونؤمن به وعليه نتوكل. نشهد أن لا إله إلا الله الملك الحق المبين، ونشهد أن عبده ورسوله محمدا والمبعوث رحمة للعالمين، صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه وعلى كل من اقتفى آثاره إلى يوم الدين. اعلموا أيها الناس أن خير الحديث هو كتاب الله، وخير الهدي سنة نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، والعياذ بالله من النار. Adá ọpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, a fi mímọ́ fún Ọlọ́run, ọba tí ò lórogún, tí ò sì lọ́bà kan, kò lálàfiwé, kò lálàfijọ, ọba alátìlẹ́yìn léyìí tó yẹ kí a máa wá tìlẹ́yìn lọ sọ́dọ̀ rẹ̀. Ọ̀dọ̀ ẹ̀ náà ni ó yẹ ká ọ̀nà mọ̀, ọ̀dọ̀ ẹ̀ náà tí ló yẹ kí a wá tútú bá àṣìṣe wa, àmọ̀ṣe wa sí. Ajẹ́rìí pọ́lọ́hun ọba tí ò lórogún ni, kò sí lọ́bà kan nínú sánmà, lórí ilẹ̀, nínú ilẹ̀ àti níbi gbogbo. Báyìí náà la jẹ́rìí pé òjíṣẹ́ ìkẹyìn fún gbogbo àgbáńláyé, Ànábì wa Muhammad ni, a sì gbé dìde rahmatan lil alamin, kó máa jẹ́ olùkẹ́ aláàánú fún gbogbo àgbáńláyé pẹ̀lú ìyọ̀dá Ọlọ́run. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run, ó yẹ kí ẹ lọ mọ̀ lámọ̀dájú pé tó dáa jù nínú ọ̀rọ̀ Alukur'ani ni, tòrọ̀rọ̀ Ọlọ́run ni. Èyí tó dáa jù nínú ìlànà òun lèyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam rìn lórí ẹ̀ tó sì fi kalẹ̀ fún wa lọ́nà tó sín. Èyí tó burú nínú gbogbo nǹkan òun làdádánlẹ̀ nínú ẹ̀sìn, nítorí gbogbo tí ń jẹ́ àdádánlẹ̀ anu ni, anu ò sì ní gúnlẹ̀ síbì kan tí ìbá ṣe nínú iná. Ọlọ́run kó ya èmi àtẹ̀yin níbi ọ̀rọ̀ ọ̀nà. Ẹ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, ẹni bá mọ̀nà Ọlọ́run ló fi mọ̀nà o. Aṣinilọ́nà kan ò sì lè padà sí lọ́nà láéláé. Ní bá sì wà nú àánú òlérò mi tí ó fi mọ̀nà lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run abẹ́ ọ rí ìlànà tí a wà yìí tá a sì ní mọ́nì sàn Pé lànà òdodo ni, àfijọ́ra lójú, àfi ń dá ọpẹ́ ni. Wọ́n jẹ́ ṣètánù yọ á kó lórí ẹ̀ láíláí. Àbí Ọlọ́run fún gbogbo àwọn tó wà lọ́nà àánú, kọ́run mọ́sá ìdá wọn padà sórí ọ̀nà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam rìn lórí ẹ̀, tó sì fi kalẹ̀ fún wa, tó sì ń sọ pé mi ń lọ o, àmọ́ mo fi nǹkan méjì kalẹ̀ fún yín, ẹni bá gbámú nínú yín ṣinṣin kò ní ṣìnà láéláé. Wọn náà ni ọ̀rọ̀ Ọlọ́run àti àsọ́lẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, ìyẹn ìmí Ànábì wa Muhammad. Ẹ̀rú sí Ọlọ́run, gẹ́gẹ́ bí ìṣe wa lórí agbárin Sunna TV Yorùbá, òun náà ni àwọn àsọ́lẹ̀ oúnṣẹ́ ńlá Ànábì wa Muhammad lórí ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan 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 nínú ẹ̀sìn àti nínú ìgbésí ayé Ànábì wa Muhammad, léyìí tí ó máa jàǹfààní fún ọmọ ènìyàn nínú ìgbésí ayé tiẹ̀ náà, pàtàkì jùlọ nínú ẹ̀sìn. Èyí lèyí tí a mú wá lónìí, wọn náà ni àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad lórí zakatul fitr, jaka, àti lórí ọdún tó jẹ́ ọdún àwẹ̀ oṣù Ramadan. Ẹ̀rí kó tó di pé a mẹ́nubà díẹ̀ nínú àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tó sọ̀rọ̀ nípa ohun méjèèjì yìí, ó yá padà tún rán wa létí bákan sí ìpè ẹ̀sìn wa kìí ṣe ẹ̀sìn ọgbọ́n orí, wáhàyí ni, kìí ṣe ráàyè. Iṣẹ́ ni látọ̀dọ̀ Ọlọ́run tó ń dé sọ́dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run tí ló fi pinnu sọ́dọ̀ Ànábì wa Muhammad. Ànábì wa ṣàlàyé gbogbo iṣẹ́ Ọlọ́run tí ó kù síbì kan pẹ̀lú gbogbo ọ̀nà tá a gbà fi jíṣẹ́, torí pé òjíṣẹ́ mi ò ní wá lẹ́yìn ẹ̀ mọ́. Gbogbo ohun tí mùsùlùmí ó máa ṣe nínú ẹ̀sìn rẹ̀, a gbọ́dọ̀ bí pé ibo ló ti rí, yóò sì lè ṣàlàyé fún ẹ pé báyìí lànàbí wí, báyìí lànàbí wí, báyìí lànàbí wí, tànàbí fi ń ṣàlàyé alukur'ani fún wa. Ìyẹn ni pé bàbá onú alukur'ani àárí àwa nínú alukur'ani ànábì tọ́lọ́hun ni yóò máa ṣàlàyé fún wa, a gbọ́dọ̀ mọ̀ rí. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, àdádálẹ̀ tí a sọ lẹ́ẹ̀kan ni. Ọlọ́run kò yẹ èmi àtẹ̀yìn níbi àdádálẹ̀ nínú ẹ̀sìn. Gbogbo ohun pátápátá tí mùsùlùmí ó máa ṣe, a gbọ́dọ̀ rídìí ọ̀ràn kan fún nínú ẹ̀sìn rẹ̀ látọwọ́ látinú alukur'an àbí látọwọ́ oníṣẹ́lá Ànábì wa Muhammad. Jákà jánabi sọ̀rọ̀ nípa rẹ̀, bẹ́ẹ̀ ni ọdún kọ́, bẹ́ẹ̀ ni inú ẹ̀sìn lọ́dún wà. A gbọ́dọ̀ mọ́rí tọ́ka kan tí ó sọ fún wa pé ọdún o inú ẹ̀sìn ni, báyìí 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 làá sì máa ṣe èyí lẹ̀kọ́ ẹ̀, ìtọ̀hún lẹ̀kọ́ rẹ̀. A gbọ́dọ̀ mọ́rí nínú alukur'an, àwa nínú alukur'an, a gbọ́dọ̀ mọ́rí nínú sunna Anabi wa Muhammad. Nígbà yẹn láti ẹ̀tẹ̀ máa ṣe, nígbà yẹn gan láti ẹ̀ mọ́ báwo la ṣe ṣe. Tíwájú kí tó máa ṣàlàyé, kí ni wọ́n ka àwọn àsọ́là Anabi wa Muhammad mélòó kan, ó yà kíra wa gẹ́gẹ́ bí ìṣe wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn sálámà yìí, àtìsí àkọ́kọ́ tọ́ra akọ̀gbé lórí ọ̀rọ̀ jákà tó ní ẹ̀ náà ní tíwájú ọdún. Àdìsí àkọ́kọ́ níbí àdìsí Abdullahi ibn Umar ni, kọ́lọ́n kó yọ́nú sí bàbá àti ọmọ. Ó ní farada Rasulullahi sallallahu alayhi wa sallam zakat al-fitr sa'an min tamr aw sa'an min sha'ir ala al-abdi wal-hurr wal-dhakar wal-untha was-saghir wal-kabir min al-muslimin wa amara biha An tu'adda qabla khuruji an-nasi ila as-salah. Bẹ́ẹ̀ bá wọnú Sahihi Imam Bukhari, ẹ̀rí àdìsí yẹn níbẹ̀. Kí ni Abdullahi ibn Umar wí? Ó ní òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad ó ṣe jákà yíyọ lọ́rọ̀ yàn sọ an min tamr, ọdún wọn táǹpì ní sọ láfi máa wé àtẹ́wọ́ méjèèjì báyìí. Gbogbo yẹn olùjẹun tèmi àtẹ̀yìn ti mọ̀ lónìí, ìwọ̀n rẹ̀ ti wà tí wọ́n ń tà, bó tiẹ̀ jẹ́ pé ó yẹ ká lákìyèsí ẹ̀ dáadáa kó dá wa lójú pé ìwọ̀n yìí pé láwọn wá àti tẹ́ bá ti wá sọ̀rọ̀ fún pa al-fiqhu fi din, jurisprudence, àlàyé nípa ẹ̀sìn, ẹ mọ̀ gbọ́ àwọn àlàyé yẹn. Torí ohun tó jẹ̀mí àtẹ̀yìn lógún ni pé ká má dísà ànábì wa Muhammad wa tó sọ̀rọ̀ nípa kínní yìí, sànàbí ṣe àbánábì ò ṣe. Ànábì ní sọ àmì tamr, ọdún wọn sọ́hùn yẹn ta ní ẹ̀kún méjèèjì nínú èso dàbídùn tá a pè léso Mẹ́kà, wàá wọ̀ ọ́ pé ní dat táwọn òyìnbó wọn ń pè àlèyọ̀ mbẹ̀. Àwòsàn àmì sha'ir, àbí sọ́hùn yìí náà nínú èso tá à ń pè ní sha'ir, àwọn ní Faransé máa ń pè ní orge ìyẹn náà lára àwọn tí ó jẹ́ nǹkan hóró ni bí ẹwẹ́ lòun náà. Àwọn olójọ́rọ̀ yẹn fún alala abdi wal hurr, ọjọ́rọ̀ yẹn fún ẹrú bó ti jọ́rọ̀ yẹn fún ọmọ yẹn pé fọmọlúàbí tí ì jẹrú. Ìwọ lè máa wá wo pé èwo tún lẹ́rú, ẹrú ò tún sí mọ́ ọ̀hún, bẹ́rù ò bá sí lọ́dọ̀ tiyín ó lè wà ń bò mí. Tó àwọn gbogbo àgbáńlá ayé kò sẹ́rú mọ́ lákòókò yìí, Ìsìláàmù yìí fi nǹkan lẹ̀ tí ó sọ pé yóò sọ apá kan yóò fi ètò rárá o, sáà mọ́ ń kó tán ni, torí ẹ̀sìn tó pé ni. Bí ó bá ti wá padà sẹ́rú lónìí, ó lè dọ̀la kẹ̀kẹ́ rú tó wá láti máa wádìí ìsìnká fún rárá o. Ànábì náà ti sọ gbogbo ẹ̀ kalẹ̀ sallallahu alayhi wa sallam. Bó ti wá jọ̀rọ̀ yàn fẹ́rú tó ti jọ̀rọ̀ yàn fọmọlúàbí, bẹ́ẹ̀ náà ló jọ̀rọ̀ yàn fọkùnrin, torí ànábì tún yẹn yẹn náà. Àbálẹ̀ adúró lórí méjèèjì yìí náà tẹ́lẹ̀ hàn. Ànábì ní wà zákàrí wal untha, bó ti jọ̀rọ̀ yàn fọkùnrin kọ́yàn, bẹ́ẹ̀ náà ló jọ̀rọ̀ yàn fọbìnrin. Kọ́dà ọ̀sọ̀gìrì wal kabir, bó ti jọ̀rọ̀ yàn fọmọdé, bẹ́ẹ̀ náà ló jọ̀rọ̀ yàn fàgbàlagbà. Ànábì wa ni minal muslimin, inú ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí ni, mùsùlùmí ni ó yàn. Wa amara biha an tu'adda qabla khuruji an-nasi ila as-salah. Inú àdìsí yìí Ànábì ti ń sọ lẹ́kàn náà pé nígbà wo ni a yan jákà ọ̀hún. Abdullahi ibn Umar ó lànà bí pàṣẹ pé ṣíwájú kí a tó bẹ̀rẹ̀ sí kírun yídì, àkókò tó dáa jù nìyẹn. Nígbà tá a bá kásùbà àbùchẹ níjọ́ ọdún títí títí tá a fi kírun yídì, àkókò tó dáa jù nìyẹn. Torí tẹ́ bá ti wá ń gbọ́ nípa àgbọ́yé ẹ̀sìn, wọ́n mọ̀ ṣàlàyé fún wa pé ọdún kọ̀la, ọdún kọ̀túnla àlèyàn gẹ́gẹ́ bí Umar bin Khattab bóun ṣe ṣe, kọ́lọ́n kó yọ́nú sí àti gbogbo àwọn sàábé. Gẹ́gẹ́ bí ohun tí mo wí, àdìsí yẹ́rì inú Sahih Bukhari, ó jẹ́ àdìsí alákọ̀ọ́kọ́. Àdìsí ẹlẹ́kejì, àdìsí Abu Sa'id al-Khudri ni. Sàábé yìí kọ́lọ́n kó yọ́nú sí àti gbogbo àwọn sàábé, ó ní kunna nukhriju zakat al-fitr min thalathati asnaf. Ó ní jaka àwọn máa ń yọ, àwọn máa ń yọ tí wọ́n yẹn nígbà ayé lójú ayé Ànábì wa Muhammad nínú ìran mẹ́ta nínú oúnjẹ. Àkọ́kọ́, al-akit, òun ni wàrà tá a fún Ó lè jẹ́ látara màálù, ó lè jẹ́ látara ràkúnmí, ó lè jẹ́ látara àgùntàn, èyí owó jẹ́. Àmọ́ wọ́n wá ṣe débi pé wọ́n sa, wọ́n ṣiṣẹ́ lára ẹ̀ tí ó fi gbẹ, tí ó le. Ẹ̀rí bá tí wá lé, àwọn náà ní bí wọ́n ti máa ń gé ní pópòpó gẹ́gẹ́ bí fromage, gẹ́gẹ́ bí wàrà tá a jẹ yẹn, pé lẹ́ẹ̀ni lákọ̀ọ́kọ́ tá a fún tó wà tó jólómi. Ẹ̀rí wọ́n á ṣẹ́ lára ẹ̀ tí yóò á di ohun tí yóò á di ohun tí ó le tí wọ́n gé. Ẹ̀yàn jákà nínú èèyàn náà. Ẹlẹ́kejì mi, torí mẹ́ta lòun sọ ń bí, bó fẹ́ bá dìísì mi tó ń bọ̀ o, tó tún sọ mẹ́rin, tó jẹ́ pé Abu Sa'id al-Khudri náà ló gba gbogbo ẹ̀ wá, ọ̀kan ò takora wọn mẹ́. Inú mẹ́rin yẹn ni kí wọ́n ti mú tiẹ̀, kò tó máa gbálà yìí tó tún ju mẹ́rin yẹn lọ. Ẹlẹ́kejì mi, ó ní wà tamr, àti èso dàbídùn tí gbogbo yín náà mà, wà sha'ir, àti ọ̀j tí a sọ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá nu Sahih Imam Muslim, ẹ rí àdìsí yẹn níbẹ̀. Àdìsí tó tẹ̀lé yìí tí a kà yí jáde ẹlẹ́kẹta, Abu Sa'id al-Khudri náà ló gbà yẹn náà wá. Ó ní kunna nukhrij zakat al-fitr sa'an min ta'am aw sa'an min sha'ir aw sa'an min tamr aw sa'an min aqit aw sa'an min zabid. Sallallahu alayhi wa sallam. Ó ní àwọn máa ń yọ jákà nínú oúnjẹ. Àwọn mú sọ́hùn báyìí, àwọn yọ nínú oúnjẹ min ta'amin, ẹ̀yọ́ wo jẹ́ tó bá ti jẹ́ ń jẹ tẹ́ ń jẹ lágbègbè tẹ́ ẹ wà, ẹ yọ jákà yín níbẹ̀ tó bá ti jẹ́ ń jẹ tá a lè wọ̀n, kì í ṣe tá a lè kà ní méní méjì o. Inú àwọn àdìsẹ́ ti gbọ́ tẹ́lẹ̀ ẹ̀dùn pé dandan kọ́ ni kó jẹ́nu sẹ̀ríàlì o, dandan kọ́ ni kó jẹ́nu èso, dandan kọ́ ni kó jẹ́nu hóró. Ànábì dórúkọ àwọn eléyìí torí èyí tí mo kà nísìnyí ẹ̀rí pé mẹ́rin ni. Àdìsí àkọ́kọ́ ó ka méjì, àdìsí ẹlẹ́kejì ó ka mẹ́ta, àdìsí yìí nkẹyìn tó sọ pé nínú oúnjẹ, ó tó wá ń sọ fún wa pé sọ àmì sha'ir inú ọ̀j ẹ̀yọ́, àwòsọ àmì tamr, àbínú tamuru èso dàbídùn dat èso maka ẹ̀yọ́, àwòsọ àmì akit, àbínú wàrà tí a fún yẹn pé lẹ́ẹ̀ tí a fún bẹ́ẹ̀ látara ràkúnmí, látara bẹ́ẹ̀ látara màlúù, bẹ́ẹ̀ látara ẹran, táwa ṣiṣẹ́ rẹ̀ tí débi pé ọgbẹ́ agé ní kúrúkúrú, ẹyọ níbẹ̀. Àwòsàn min zebid, àbí sọ́ọ̀hún náà ẹyọ nínú raisin èyí tí wọ́n ti sá tó ti gbẹ. Ẹ̀rí pé inú ohun mẹ́rin ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ nínú àdísì. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, jákà bàbá ní a padà sẹ́yìn díẹ̀ látara àdísì tàkọ́kọ́, ẹ rí pé ọ̀rọ̀ yẹn ni ó jẹ́ faradọ́ Rasulullah, òǹṣẹ́ Ọlọ́run ó ṣe lọ́rọ̀ yàn. Nígbà wo? Ìyẹn ni pé ó nígbà inú kí láti yọ, ó nínú ohun tá ti yọ. Báwo láti yọ? Ànábì ṣàlàyé gbogbo yẹn Ó yẹ kí mùsùlùmí ó mọ̀ kí á nìdí, kí láǹfààní ẹ̀. Ẹgbọ́n yẹn níṣì nínú àdìsẹ́ ẹlẹ́kẹrin tí Abdullahi ibn Abbas gbà wá, kọ́lọ́n kó yọnu sáwọn méjèèjì náà. Òun náà sọ fún wa pé farada Rasulullahi sallallahu alayhi wa sallam zakat alfitri tuhuratan lis-sa'imi min al-lagwi war-rafath wa tu'matan lil-masakin man addaha qabla as-salah fahiya zakatun maqbula wa man addaha ba'da as-salah fahiya sadaqatun min as-sadaqat. Ẹ̀rí àdífì yẹn nínú Sunan Abi Dawud. Kọ́lọ̀n kó kẹ́, kọ́lọ̀n kó yọ́nú sí Abdullahi ibn Abbas àti gbogbo àwọn sàábé, kó sì kẹ́ Abu Dawud àti gbogbo àwọn olùmẹ̀sìn tí wọ́n jẹ́ kí a mọ̀ kí l'Ànábì sọ, kí l'Ànábì ò sọ. Kọ́lọ̀n kí ó kẹ́ wọn, kó kẹ́ àwa náà látàrí ẹ̀sìn Islam. Níbí inú àdísì Ànábì sọ kí nìdí tá a fi ní ẹ̀yìn jákà, ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam. Kò kún gangan, kò kún kankan mọ́, kò sí di ọ̀ràn. Islam ti yanjú gbogbo ẹ̀, ó sì gbé mùsùlùmí sínú ìṣẹ̀mí tó dáa, tára ò gbọdọ̀ ní látàárọ̀ dilẹ̀ jú. Èyí ó yẹ kí a máa dúpẹ́ rẹ̀ fọlọ́hun léyìí tó pọ̀ nínú ọpẹ́. Ìdí méjì yìí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ká torí ẹ̀ ká máa yan jákà, èwo ló kéré mbẹ̀? Nínú àdìsí Abdullahi ibn Abbas yìí gbà wáyé, ó ní àkọ́kọ́ tuhratan lis-sa'imi mina al-lagwi war-rafath, ká lè fọ aláàwẹ̀ mọ́. Bá a ti ní aláàwẹ̀ gbọ́dọ̀ sọ kúsọ, kò gbọ́dọ̀ tìrẹ kújẹ ẹ ẹlòmíì ẹfẹ́ lè mọ́mọ́ yàtọ̀ láàrin kó gbàwẹ̀ àti kò gbàwẹ̀. Ọ̀wọ̀ tó wà nú oṣù yìí kò dọ́dọ̀ tiẹ̀. Ọlọ́run sì fẹ́ yín fàánú, Ọlọ́run ò fẹ́, kò fẹ́ yín fẹ́ yà. Kí láwa ṣe? Jákàrí ẹ̀yìn yẹn náà ká lè fọ̀ yín mọ́ níbi ìsọkúsọ tí ẹ sọ, kó sì lè padà jẹ́ oúnjẹ ìfọ̀kànbalẹ̀ ìdùnnú fáwọn aláìní nínú yín. Jẹ́mọ́, mo fi ní ewu ló kéré jù nínú méjèèjì yìí. Àwẹ̀ ò mọ̀tẹ́gbè, àwẹ̀ ò tẹ́gbà, ebi ò ṣẹ́gbé, ká wà bẹ́ẹ̀ títí títí tí ká ti rò ń pé a ti gbàwẹ̀ o 29 àti 30 o, kó àdàlì kíámọ̀ kí wọ́n fi nọ́mbà hàn ọ́, kó a rí pé à òun sínú aláwẹ̀ o, kọ́rọ̀ yín tó dà bẹ́ẹ̀ tó ẹ̀yàn jákà kẹ́ fi fọ àwẹ̀ yín má kó níbi ìsọkúsọ tẹ́ ẹ sọ àti ìṣekúṣe tí ẹ ṣe. Lọ́jọ́ ọdún gbogbo àná lè jẹ́ sàwáwù, ó lè fáwọn ẹnìkan ká máa padà mọ́ ronú kí làwọn ó jẹ́. Ẹ̀yin tí oúnjẹ lé lẹ̀ lọ́dọ̀ yín, ẹran jákà fún wọn, ẹ jẹ́ kí ni wọn ó dùn jẹ́ ọdún. Wọ́n máa wá béèrè pé bí wọ́n bá yàn rẹ̀ sí lápèjúwe, ó yẹ kí ọyàn ohun tí ó fi ṣe é mọ ọ̀hún. Bàbá tó ń gbé yẹn lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà tí oníbàárà wa ò mọ bó lè ń bọ̀. Bó o bá ṣe yẹn, Fẹ́ni tó fún ní ìrẹsì, àbẹ́ni tó ń gbé gàrí náà ló fún, ló fi ṣúgà sínú ẹ̀, àbí nǹkan míì náà ni ló tún fi nǹkan tí lẹ́yìn, sàrà lè yẹn, jákà kọ́, èyí tó jẹ́ jákà ní. Ẹ̀rí bẹ́ẹ̀ bá gbọ́ àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad yíyé kọ́dà kó tiẹ̀ jẹ́ta kọ́kọ́ tánàbí ni ọ̀rọ̀ yẹn ló jẹ́ fẹ́rú àtọmọ, ọ̀rọ̀ yẹn ni fọkùnrin àti fọ́bìnrin, ọ̀rọ̀ yẹn ni fọmọdé àti fàgbàlagbà. Ó yẹ kó máa yé yín mẹ́rin pé jákà yìí bí wọ́n bá yàn fún wọ tó lóòní, wọ́ tó ní, alhamdulilayi, tó bá ti lé nínú oúnjẹ rẹ, ó ti dọ̀rọ̀ yàn fún wọn náà kó yàn fẹ́ lómi o. Àgbọ́yìn fìtètè ló wà nù àdìsí, kò dàrú. Ẹ̀rí mọ́ àá kó fi gbogbo ilé fi kó jákà sí kọ́ ọ̀nà máa rí pé aláìní ni mí, kò nídìí kí n yàn, èmi ni wọ́n yàn fún wọn náà yàn fẹ́ lómi o. Ànábì yan. Bó o bá gbọ́ àdìsí yíyé gidi, ó mọ̀ rí pé jáka ní nǹkan tó fi yàtọ̀ sí zakata yàn. Zakatul fitiri nìyí. Àwọn títọ̀ ọ̀hún ìran mẹ́jọ là á yan zaka fún. Jáka ìran kan ni, òun náà ni aláìní, kò ní ohun tí ó jẹ. Ẹ̀rí mọ́ fi mẹ̀kúnnù àdúgbò rẹ̀ ńlẹ̀, kọ́dà mọ́ fi dàdá ní mọ́sálásí ńlẹ̀ kó jẹ́ ìmáàmù ló mọ̀ gbé lọ fún. Ó yẹ ká gbogbo yẹn náà yí ọ nínú àdísì yìí, kọ́lọ́mọ̀ bá láàánú kí ó jẹ́ ká lágbọ́ yẹ̀ ẹ̀sìn jù báyìí lọ. Ẹ̀yìn rúṣẹ́ Ọlọ́run, ẹni ò bá jẹ́ níbà ṣókí níbi ọ̀rọ̀ jákà, yóò wá kan ọ̀rọ̀ nípa ọdún àwẹ̀. Chẹ́sì ni, bẹ́ẹ̀ ni ẹ̀sìn ni. Tí Ànábì sọ nǹkan pa rẹ̀, bẹ́ẹ̀ ni Ànábì sọ ọ̀rọ̀ tó pọ̀ nípa ọdún. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa gbọ́ díẹ̀ nínú àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tí mo sì rí pé díẹ̀ yìí náà yóò wúlò fún wa tá a fi ṣẹ̀sìn wa, tí a sì tá a fi ṣẹ̀sìn wa, tá a ní dẹni àbámọ̀ ní alikiyama.
Warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, a ní ọdún ṣẹ́sìn ni, ìṣe ẹni pé bẹ́ẹ̀ ni bó láti rí níkẹyìn tọ́lọ́run ṣètọ́ka rẹ̀ sínú Al-Qur'an. Gbogbo yín nàlẹ́ mọ́ Suratul Kawthar, fasalli rabbika wanhar, ẹni tìlé yálì yẹn bẹ́ẹ̀ ni àmọ́dún ni títàwẹ̀. Ara àwọn àdìf mélòó kan mú wá fún yín gẹ́gẹ́ bí àkókò.
Àdìsí alákọ̀ọ́kọ́ ń bí àdìsí Anas bin Malik ni. Ó ní qadima Rasulullahi sallallahu alayhi wa sallam al-Madina wa lahum yawmani yal'abuna fihima faqal ma hadhani al-yawman qalu kunna nal'abu fihima fil jahiliya qala Rasulullahi sallallahu alayhi wa sallam inna Allaha qad abdalakuma bihima khayran minhuma yawmul adha aw yawmal adha wa yawmal fitr. Àdìsí yìí tí mo ní Anas bin Malik ló gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí yẹn náà nínú Sunanu Abu Dawud. Ó nígbà tí Ànábì wa Muhammad délùú Madina sallallahu alayhi wa sallam, àwọn aráàlú Madina níjọ́ méjì tí wọ́n máa ń ṣọdún bẹ̀, wọ́n máa ṣeré, inú wọn máa dùn, wọ́n máa ṣàjọyọ̀. Ànábì wa Muhammad wá rí wọn pé ma hadhani yawman, ẹ wí fún mi kí ni àwọn ọjọ́ méjì yìí, bo kí ló jẹ́, orúkọ òlẹ́ pé ẹ̀rí. Kọlu wọn á fún Ànábì wa Muhammad lẹ́sìn yìí pé kunna nal'abu fihima fil jahiliya, ṣáájú kí Ìsìlámù tó dé, àwọn ọjọ́ méjì yẹn níjọ́ tí a máa ń ṣeré mbẹ̀, tá a máa ń dunnú, tá a máa ń yá ṣàjọyọ̀ papọ̀. Tó Ànábì wa Muhammad tó fẹ́ jẹ́ kí ṣe yín kó yàtọ̀ sí tàwọn ará ojú dúdú kí Ìsìlámù tó wá, Ànábì wa ń fún wọn ní ìró dùnú pé kó lọ dá yín lójú látẹnu òní o, Allah ọba yín qad abdalakuma bihima khayran minhuma, ó ti fa àwọn ọjọ́ méjì kan fi ṣèpààrọ̀ àwọn ọjọ́ méjì yìí fún yín. Láwọn ọjọ́ o khayran, ó lóore ju àwọn ọjọ́ méjì tẹ̀yìn ń lò yẹn lọ. Ọjọ́ àkọ́kọ́ òun ni ìjọ ọdún iléyá, ẹlẹ́kejì òun ni ìjọ ọdún àwẹ̀ tó kù sáà nísìn tí ó bẹ̀mí àtẹ̀yìn láyé pẹ̀lú ògo Ọlọ́run, tá a sì fìdùnnú àtayọ̀ fi ṣe. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àdìsí yìí ń jẹ́ tọ́ka fún wa ìpè àtọ̀dún iléyá, àtọ̀dún àwẹ̀, aládìsí tó sọ bẹ́ẹ̀ tó fi pààrọ̀ gbogbo ohun tí ń jẹ́ ọdún nígbà ojú dúdú, tó fi pààrọ̀ gbogbo ohun tí ń jẹ́ ọdún nínú àṣà yín. Pẹ́sì lẹ́fẹ́ ṣe ọdún òpé mẹ́ta o, ọdún méjì yìí náà ni. Gbogbo èyí tó kù tẹ́ ń pè lórúkọ ọdún yẹn lọ́wọ́ orúkọ míì fún ẹyọ ọdún kò lára rẹ̀, bàjẹ́ sì lẹ́fẹ́ ṣe. Kọ́lọ́mù bá láàánú kó jẹ́ kẹ́sìn náà ó yé mi àtẹ̀yìn jù báyìí lọ. Ẹ̀rí àdìs tí ó kàn wọ́n tẹ̀mí àtẹ̀yìn ti mọ̀ yí pé ọdún ẹ̀sìn ni, a gbọ́dọ̀ tún gbọ́ báwo la ti ṣe gbogbo tí sì ń jẹ́ ọdún àátsọ̀tsọ̀ fún ni káàtsọ̀tsọ̀ fọ́dún. Ǹjẹ́ súnà Nábì wa Muhammad ni? Jẹ́ Ìsìlámù fẹ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àdísì Abdullahi ibn Umar òun ló gbà wá, ó wá ròyìn ohun tí ó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí yẹn nínú Sahih Imam Bukhari. Ó ní wajada Umaru hullata istabrakin tuba'u fi suq. Ó ní bàbá tòun Umar bin Khattab ó lọ ọjà, ó wá rí aṣọ ọ̀ṣọ́ kan, aṣọ tuntun léyìí tó dá tí aláràárí ń bẹ́ńbẹ́, tó jáṣọ tó kí tó ṣe wọ̀ fọ́ṣọ.
Tí wọ́n ń ta lọ́jà. Fa'ata biha Rasulallahi sallallahu alayhi wa sallam faqal ya Rasulallah. Wọ́n gbé aṣọ yẹn wálé lọ́dọ̀ oúnjẹ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní ya Rasulallah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ibta hadhihi al-hulla, yóò ní ra aṣọ yìí, fatajammal biha lil Eid. Ẹ mọ̀ gbọ́ o, fatajammal biha lil Eid, kó o fi ṣọ̀ṣọ́ fún ọdún. Ẹ̀rí yẹn pé kì í ṣe aṣọ káṣọ, aṣọ gidi ni. Ẹ̀rí Umaru sì mọ ohun tó yẹ ọ̀gá wọn, tó yẹ oúnjẹ ńlá, tó sì dá afọ́dún. Ó ní fatajammal biha lil Eid, kó o fi ṣọ̀ṣọ́ ọjọ́ ọdún. Walil wufud, àti táwọn àlejò ńlá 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 bá fẹ́ wá wò ọ́, kó o lè mọ ṣọ̀ṣọ́ fi pàdé wọn. Èyí gẹ́gẹ́ bí tí mo yí àrùn Sahih Imam Bukhari ń tọ́ka pé ọdún àṣọ̀ṣọ́ fún ni. Mo tiẹ̀ jẹ́ pé inú àdìsí bí àdìsí náà tán sí, ànábì ò padà lo aṣọ náà gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, torí ọ̀ṣọ́ àṣejù ànábì máa ń sá fún, nítorí ìtorí rẹ̀ kọ́ lọ́lọ́run ṣe dá ayé, ìtorí ká lè jọ́sìn fọ́lọ́run ni. Ẹ̀rí mẹ́rin báyìí tí wàá múra ọ̀ṣọ́ jù, ilé ayé ò pẹ́ kó síyàn lọ́kàn, ànábì àmọ́ sá fún. Ẹ̀rí àmọ́ ń tọ́ka pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣọdún, èèyàn ń ṣọ̀ṣọ́ lọ bí tá àti ṣọdún ni. Bàbá lọ́ṣọ̀ọ́ ó ti bẹ̀rẹ̀ níbi pé o fẹ́ wẹ̀, ìwẹ̀ ó ní ìwẹ̀ ọ̀hún, ìwẹ̀ jánábà. Ó wọ̀ èyí tó dáa nínú aṣọ rẹ, èyí tó dáa jù nínú aṣọ rẹ. Ẹ̀rí ọ̀ṣọ́ ló ní ká ṣe. Dandan kọ́ ni kó jẹ́ aṣọ tuntun, àmọ́ wọ̀ èyí tó dáa nínú aṣọ rẹ. Máa ní náà ọdún òwe lágbára tó bẹ́ẹ̀ gan sẹ́ẹ̀fù kan bá tó ọ̀ṣẹ̀ mísì kan tó wọ́ kìlọ́ọ̀tì káà. Súnà Ànábì wa Muhammad kọ́ ló ń jẹ sallallahu alayhi wa sallam. Èyí náà jẹ́ ọ̀kan nínú àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tí ó ṣe pàtàkì kémi àtẹ̀yìn ká mọ̀ nínú ìpàdé wa yìí. Anis ẹlẹ́kẹ̀ẹ́ta fún ọ̀rọ̀ ọdún, Anas bin Malik ló gbà yẹn náà wá, kọ́lọ́hún kí ó yọ́nú sí. Ó ní kánà Rasulullahi sallallahu alayhi wa sallam la yagdu yawmal fitri hatta ya'kula thamarat. Ẹ̀rí àti gbọ́ ẹ̀mọ́ wo bá ti tó o. Àdìsá àkọ́kọ́ ṣọdún ni, ṣẹnu ẹ̀sìn ni, bẹ́ẹ̀ ni inú ẹ̀sìn ló wà. Ẹlẹ́kejì, báwo la ti múra fọdún ọ̀hún kátsọ̀tsọ̀ ọ̀tsọ́ tá a ṣe tó ṣe dédé ẹ̀sìn là ń pè lọ́tsọ́ o fẹ́sì Islam. Mọ́mú náà tó bá rí agbádá ẹ̀ ìkàn wọlé báyìí ni, ọ̀ṣọ́ ẹ̀sìn kọ́, ọ̀ṣọ́ ayé ni. Ẹ̀rí tó bá rí jáàbù tálájà náà lò kankan náà mọ̀nàmọ́ná ni, ẹ̀ṣọ́ ẹ̀sìn kọ́, ọ̀ṣọ́ ayé ni. Aṣọ tó wọ̀ gbogbo ohun tó à ń sàlẹ̀ là ń rí ìyá àǹtí, ọ̀ṣọ́ ẹ̀sìn kọ́, ọ̀ṣọ́ ayé ni, ẹ̀bàjẹ́ sì ni. Àbí bẹ́ẹ̀ kọ́, ó tiẹ̀ fún lára gbogbo oríkèé ara rẹ̀ ló jáde fún bàbá àti ìyá, èèwọ̀ ni, ẹ̀ṣọ́ ẹ̀sìn kọ́, ẹ̀ṣọ́ ayé ni. Gbogbo ẹ̀ náà ló lálà. Kọ́lọ́n kó jẹ́ kẹ́sìn òye wa jù báyìí lọ. Ẹ̀rí àdìsí tí a sọ yìí tí Anas bin Malik gbà wá, tí ń ròyìn pé báwo lànàbì máa ń jáde kúrò nílé gbà. Ẹ̀rí àkọ́kọ́ ni pé súnà Ànábì wa Muhammad, tóòrùn bá ti wọ̀ níjọ́ tá a dáwẹ̀ dúró yẹn pé ọdún kọlá ní tẹ̀kìbìrọ́ọ̀tù ti bẹ̀rẹ̀. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd, títí títí tá a fi jáde kóun lè fi dé yìí tí ìbọn bá dé nìyẹn dúró. Àmọ́ táwọn bí bá fẹ́ jáde, Anas bin Malik ó ní ànábì yìí jáde kóun lè hatta ya'kulu tamarat, ànábì àmọ́ jẹ Èso dàbídùn. Ẹ̀rí ọ̀kan náà àwọn tí ń gba àdísì wa tó ń pé Anas náà ló sì gbá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní wa ya'kuluhunna witra. Tánàbí bá fẹ́ jẹ́, ànábì àmọ́ jẹ́ lóye tó lé nú òǹkà. Bó bá jẹyọ kan, bí ó bá jẹyọ kan, yóò jẹ mẹ́ta, márùn, fi lọ bẹ́ẹ̀. Èyí tó lé nú òǹkà lànàbí àmọ́ jẹ. Kò burú àrí támúrù ń tó bá rí ni ó jẹ. Torí lára súnà yìí tá a gbọ́dọ̀ gbọ́ inú àdìsí yìí ni pé ànábì yìí gbénú lásán fi jáde kó n lè fi lọ yídì. Èyí náà jẹ́ àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tó yẹ kó yé èmi àtẹ̀yìn, kí ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó máa jẹ́ ti Ànábì wa Muhammad. Ẹ̀rí àdìs tí ó tẹ̀lé èyí tí a wí kọjá yẹn, bẹ́ẹ̀ bá wọnú Sahih Imam Bukhari, ẹ̀rí àdìs yẹn mbẹ̀. Èyí tí a tún kà fúnra wa inú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tó jẹ mọ́dún, Abu Sa'id al-Khudri ló gbà yí wa. Ẹ wọnú Sahih Imam Bukhari, ẹ̀rí yẹn. Ó ní kánà Rasulullahi sallallahu alayhi wa sallam yakhruju yawm al-eid wal adha ila al-musalla, fa awwalu shay'in yabda'u bihi as-salah, thumma yansarif fayaqumu qabila an-nas wan-nas julusu ala sufufihim faya'idhuhum wa yusihim wa ya'muruhum, fa in kana yuridu an yaqta'a ba'than qata'a aw ya'mur bi shay'in amara bi thumma yansarif. Sallallahu alayhi wa sallam. Níbo láti kíyídì yẹn lọ́kàn àti jáde kó n lè. Abu Sa'id al-Khudri ó ní òyíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad yóò jáde kó n lé, yálà ìrun ọdún àwẹ̀ ni, yálà ìrun léyá ni, ilal musalla, yóò lọ bí tá àti kírun. Kò lánàbì ń lọ mọ́sálásí. Ní pé èyí tó dáa jù tí ò bá sì dí kan sí kejì, orí pápá àyè ọ̀tọ̀ tí ìṣẹ́nu mọ́sálásí là á ti kírun. Alórí pápá nítorí pé ó kó láàrin ìlú díẹ̀ tó ibi tá à ń pè lá ibi tí ò járin ìlú lónìí, tó bá dọ̀la yóò padà bọ́ sáàrin ìlú, gbogbo àná láti mọ̀ yẹn. Àmọ́ ohun tó ṣe pàtàkì ń bí kémi àtẹ̀yìn tá a mọ̀ inú àsọ́là Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni pé mọ́sálásí kọ́lá ànábì ti máa ń ké ìrun yédè. Ìyẹn wá wò, mọ́sálásí Ànábì wa Muhammad ó mọ̀ gbá yìí, haramu Mẹ́kà Kaaba náà ó mọ̀ gbá yìí, àmọ́ ànábì fi méjèèjì yẹn lẹ̀ nítorí kò lè lọ orí pápá. Ó lè wá padà ní sábàbí léyìí tó pamọ́ tí ó hàn sẹ́mi àtẹ̀yìn. Àmọ́ bẹ́ẹ̀ bá ní ẹ ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́, ẹ rí i pé tó bá jẹ́ mọ́sálásí àyè náà lè mọ́tò, tàbá sì lọ mú àyè lọ́tọ̀ ní gbangba kan láyè kan tó gbà yìí dáadáa, ẹ rí i pé tọ̀hún wá láti ilé tiẹ̀, èyí náà wá láti ibi ògbé tiẹ̀ náà, àbí mọ́sálásí tọ̀hún ó parapapọ̀ mọ́sálásí yìí, ẹsẹ̀ gbogbo wọ́n wá pé àmùsùn àwa ríra wa lápapọ̀, àmọ́jọ wa dunnú papọ̀. A rí i pé ẹ̀ náà láǹfààní pé kó mọ̀ jẹ́nu mọ́sálásí àti gbogbo àǹfààní míì náà tó lè pamọ́. Ohun tó ṣe pàtàkì fún mùsùlùmí, bó bá ti wá gbọ́ sẹ́mi iná wa tán àná agbọ́ ò, a sì ti tẹ̀lé. Òun náà ni gbólóhùn tí mùsùlùmí ò gbọ́dọ̀ fi ńlẹ̀ nígbà kan ní gbogbo ohun tó jẹ mọ́ Ọlọ́run wí àti Ànábì wa Muhammad wí sallallahu alayhi wa sallam. Ẹ̀rí bánabi bàbá tí wàá dórí pápá, fa awwalu shay'in yabda'u bihi as-salat. Wọn àkọ́kọ́ tánàbí kọ́ máa ń ṣe ìrun ni ó kọ́ kíná. Kò dàbí ìjọ jimá bóun náà ṣe jọjọ ọdún tiẹ̀ náà lọ́tọ̀ tó jẹ́ pé kútùbà ni ó kọ́ ṣe náà. Fún tọdún, fa awwalu shay'in yabda'u bihi as-salat. Wọn àkọ́kọ́ tánàbí ó kọ́ ṣe ìrun ni ó kọ́ kí o. Tó bá kírun ṣe yóò kó láì tó kírun yẹn.
Fayaqumu muqabila nas, yóò wá dúró dojúkọ àwọn ènìyàn nísìn. Ẹ̀rí ìyẹn ni pé bó bá kírun gbogbo àná láti mọ̀, ó dojúkọ kíbla ni, àwọn èèyàn ó tò sí ẹ lẹ́yìn. Bó bá kírun bó ti ó yí padà, ó dojúkọ àwọn èèyàn. Wà náà sì julusu ala sufufihim, ẹnì kọ̀ọ̀kan ó sì jókòó sáyè rẹ̀. Ẹ̀rí mọ̀ gbọ́ bánàbí ṣe ń ṣe. Fàyàìdùhùm, lórí ààyè wọn, àyè tí gbogbo jàmọ́ jókòó sí, àyè tẹ́ ń jókòó sí yẹn tí màmú dojúkọ yín, ya'idhuhum, ànábì ó máa wá ṣe wáàsí fún yín. Ẹ̀rí yẹn ni pé ìmáàmù ó máa ṣe wáàsí fún yín. Lẹ́yìn náà wa yusihim, báwo ni ti máa ń ṣe, ànábì wa máa ṣe wàsíyà fún yín. Èyí báyìí ẹ mú lọ́wọ́, èyí báyìí ẹ máa lò, èyí báyìí báyìí ló gbọdọ̀ jẹ́, tọ̀hún yẹn ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run. Fún yẹn náà ló lórí gbogbo tí ń jẹ́ wáàsí àti wàsí àtẹ̀yìn ó ṣe, ìbẹ̀rù Ọlọ́run ló lórí wọn. Bẹ́ẹ̀ kọ̀ọ̀kan bá wà lọ́tọ̀, pàtàkì jùlọ fáwọn obìnrin, ànábì kì í mọ̀ nké láti ṣe, kì í ṣàìṣe àlàyé rẹ̀ fún wọn. Lẹ́yìn ìgbà tó bá ṣe tají àti papọ̀, ànábì àtúmọ̀ sábà dojú ọ̀rọ̀ kọ àwọn obìnrin yẹn náà ò ní láì fi kan ó dáa ní súnà Ànábì wa Muhammad ni sallallahu alayhi wa sallam. Wa ya'muruhum, ànábì àmọ́ pàṣẹ nǹkan báyìí ni ẹ ṣe, nǹkan báyìí ló dá, nǹkan báyìí ni, nǹkan báyìí ló dá. Wa yanhahum, lẹ́ẹ̀kan náà èyí báyìí ò dá, èyí báyìí ò dá, èyí báyìí ò dá, padà kó níbẹ̀. Fa in kana yuridu an yaqta'a ba'san qata'a. Nígbà míì máa ń ṣẹlẹ̀ yìí pé ànábì ńlá wọn ọmọ ogun tó fẹ́ fi ránṣẹ́ sáyè kan tí ẹ̀ náà bá wà ńlẹ̀, ànábì ò ní tó yìí báyìí lọ́kàn tẹ́ fẹ́ lọ o, tẹ́ fẹ́ lọ jìjà ẹ̀sìn bẹ̀, tẹ́ fẹ́ lọ kọ̀wọ̀ sí tán fi ń ka àwọn mùsùlùmí bẹ̀. Ànábì sì yọ yanjú yẹn fáwọn náà nínú ọ̀rọ̀ yìí. Àbí bẹ́ẹ̀ kọ́, ọ̀yá àmọ̀rọ̀ ṣe ń amọ̀rọ̀ bí àbó ní nǹkan kan tó fẹ́ sọ pé báyìí ni ẹ ṣe, báyìí ni ẹ má ṣe, ànábì yóò ṣàlàyé rẹ̀ níbẹ̀ fún wọn. Thumma yansarif, lẹ́yìn náà ànábì ó kò ní ààyè tó ti lọ kí yídì yẹ fún wọn. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, gbogbo yìí tàwé á padà sórí àwọn ẹ̀kọ́ mélòó kan nísìn kó lè máa jẹ́ tàjí àṣepapọ̀ fún wa, ká lè mọ̀ yìí pé ẹ̀sìn wa ẹ̀sìn tó lófin ni, wá yìí sì ni kì í ṣe ráàyè, kì í ṣe pé ọ tí mo fi ń fìlà káyè mi wò ń èyí tọ́lọ́hún sọ tánàbí sọ òun ni kò yí ọ dáadáa ná, kí wọ́n wá wò lákàyè tiẹ̀ tí bá ti ń ṣe déédéẹ̀ lákàyè rẹ̀ dáa nìyẹn, bá ti ń yàtọ̀ sí lákàyè tiẹ̀ ni ó lọ yẹ̀ wò ó kù nìyẹn. Kọ́lọ́n kó ṣàlékún lẹ́kàyè gidi Fèmí àtẹ̀yìn. Ẹ̀rí ìtọ́kàn nínú asọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Abdullahi ibn Amr ibn Auf, òun ló gba àdìsí yìí wá látọ̀dọ̀ bàbá rẹ̀, látọ̀dọ̀ bàbá bàbá rẹ̀. Ó ní òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad kabbara fil idaini sab'an fil ula wa khamsatan fil akhirah. Ó ní òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad báwo ni ti máa ń kírun yídì gbà ẹ̀rí àtiwádé yídì, ànábì ó kírun nkẹyìn tí ó bá kírun bùṣe ni ó wàá ṣe kútúbà. Ó ní ànábì kabbara fil idaini, àtinú àwẹ̀ ni o, àtinú léyà ni o, takbírọ̀ méje lànàbì ó ṣe nínú rákàtà kọ́kọ́, wa khamsan fil akhirah, yóò sì ṣe takbírà márùn nínú rákà ẹlẹ́kejì. Níbẹ̀ yẹn àtìmí àtẹ̀yìn ti ń mọ̀ yí pé rákà méjì nìkan ni irun, ó lè jẹ́ tọdún àwẹ̀, ó lè jẹ́ tọdún iléyà. Nínú rákà àtàkọ́kọ́ lẹ́yìn tó bá ṣe Allahu Akbar takbiratul ihram yẹn, ó ṣe takbira méje ṣáájú kó tó bẹ̀rẹ̀ sí máa ka suratul Fatiha àti sura tó fẹ́ kà sẹ́yìn. Lẹ́yìn ìgbà tó bá Lọ rùkún sùjúd tó tún gbérí dìde pẹ̀lú Allahu Akbar yẹn, ó tún ṣe Allahu Akbar márùn ṣáájú kó tó bẹ̀rẹ̀ sí ka Suratul Fatiha àti sura tí o fẹ́ kà sẹ́yìn. Èyí náà ni ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àti kírun, àti jẹ kútúbà, àìsí gbọ́ kútúbà, á padà lọlé. Báwo lànábì máa ń lọlé gbà? Ẹ̀rí Jábìrì bùnà Abdullah òun ló gba àdìsí yìí wá. Àdìsí èyí tá a kà kọjá nísìnyẹn níbi 7 nínú rákàtà kọ́kọ́, 5 rákà ẹlẹ́kejì, ẹ̀rí ẹnu Sunan Ibn Majah. Ẹ̀rí àdìsí kẹ́yìn nísìnyí tí mo ní Jábìrì bùnà Abdullah ló gbà wá, ẹ̀rí yẹn nínú Sahih Imam Bukhari. Kọ́lọ́n kó kẹ́ Jábìrì bùnà Abdullah àti gbogbo sàábé, kó yọ́nú sí wọn, kó sì kẹ́ Imam wa Bukhari. Jábìrì ní kánà nabiyyu sallallahu alayhi wa sallam idha kana yawma idin khalafa at-tariq. Idha kana yawmu Eid khalafa at-tariq sallallahu alayhi wa sallam. Tó bá jẹ́jọ́ ọdún ni, tó bá jẹ́jọ́ ọdún, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ọ̀nà ọ̀tún ló gbà wá, tí ó bá padà lọlé ọ̀nà òsì lànàbí ó gbà lọ. Yẹn pé ọ̀nà tánàbí bá gbà wá yídì ibẹ̀ kọ́ ni mo ń gbà lọlé. Lákèsí ìjọ ọdún nìkan lànàbì máa ń ṣe bẹ́ẹ̀, torí ti ń dàrú lónìí. Pé súnà ànábì wa máa bá gbàbí kan lọ́kàn gbàbò mí ìbọ̀ rárá. Yẹn náà lè nídìí tánàbì fi ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ súnà Ànábì wa Muhammad rèé o, tí ò bá sì di kan tí ó di ọ náà lọ́wọ́, bẹ́ẹ̀ ló dáa kí ọ náà ò ṣe sallallahu alayhi wa sallam. Ẹ mọ̀ ya nínú ẹ̀sìn Islam à ní rí jù báyìí lọ, àmọ́ ká padà sẹ́yìn díẹ̀. A kọ́ sọ̀rọ̀ nípa àwọn hadith tó sọ̀rọ̀ nípa jákà. Ẹ dákun, gbogbo nǹkan nínú Islam lójú òfin ló sì ní májẹ̀mú ló ní bá a ti ṣe. Ẹ mọ̀ yàn jákà ní yíyàn yìí pé kásá yọ̀ yẹn kó ń bẹ̀, kó kí wàhálà yẹn kó ń bẹ̀, ọ̀yá ẹ gbà kìló 10 náà ni ẹ lọ yanjú ẹ̀ fúnra yín, ní ju yẹn 3 lọ tí mo fẹ́ yan jákà fún. Bẹ́ẹ̀ tí ń gbìyànjú tẹ́ ń to ọ̀rọ̀ ajé yín, ọ̀rọ̀ títà rírà yín, tẹ́ ń farabalẹ̀ fi yanjú ẹ̀, tẹ́ ìjẹ́ kó dàrú, ẹ farabalẹ̀ yanjú èyí náà. Sì bẹ̀rù Ọlọ́run níbi bó o ṣe tó láti yan. Mọ́ lọ ra ráìsì tí ó da torí àwọn mẹ̀kúnnù ni ọba ti gbé fún wọn, àwọn náà sáà wà nǹkan kan jẹ. Bó o bá ṣe tó ni ọ̀yàn, kọ́lọ́n kó ṣàánú wa. Lákìyèsí, mọ́ sáré káàkiri nítorí aṣọ ọdún kíjàkà bọ́ fún ọ. Tí wọ́n bá ti wá kírun bùṣe ni wọ́n tún yan tiẹ̀. Sadaqatun mina sadaqat, sàrà lásán ló ṣe. Àwẹ̀ rẹ pẹ̀lú gbogbo kù díẹ̀ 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 tó wà nú ẹ̀ bọ́rọ̀ gidi bẹ́ẹ̀ ni ó gbé lọ bọ́ lọ́hùn. Lákìyèsí yẹn náà, mọ́tò pé afẹ́ yẹn fọ́ṣọ, ó fẹ́ fọ́ ọmọ níbi èyí tó sọ lọ́rọ̀, èyí tó ṣe níṣe. Ẹ rí níbi ọ̀rọ̀ àwọn àdìsọ sọ nípa ọdún, kọ́ fi yé wa pé ọdún yẹn náà ní bá àti ṣe. Ẹ rí, má jẹ́ kírun yídì ó bọ́ fún ọ. Tètè kó ń lé kó dé yídì, má gbàgbé àti ṣàlọ́lá tọrẹ́sìn ni ìrun ló sì ń lọ kí, kò sí irun kan táyì ṣàlọ́lá fi kí. Ẹ̀rí ọ̀ṣọ́ tó fẹ́ ṣe má jẹ́ ká ṣe jù ó wọ̀. Ẹ̀rí torí ńgbà tọ́lọ́hún pè wá ṣàkíyèsí inú Kùránì pé ẹ mọ ẹ ṣọ̀ṣọ́ tẹ bá fẹ́ lọ ilé ìjọsìn yín, Ọlọ́run parí àyà yìí pé wala tusrifu, ẹ má ṣàṣejù. Ẹ̀yin onílọ́fíńdà, ẹ̀yin náà ẹ fàlà sí, nítorí ó lè padà jẹ́ nira fẹ́lòmíì. Ìyẹn ọkùnrin là ń bá wí, nítorí wọ̀ ní fóbìnrin. Bẹ́ẹ̀ bá kírun bùṣe, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ kútúbà imam. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ́n nú àdìsá Ànábì wa Muhammad, súnà Ànábì wa Muhammad ni sallallahu alayhi wa sallam. Ìyẹn má wàá lọ yídì láì fi nǹkan kan sẹ́nu tó bá jẹ́ ìrun ọdún àwẹ̀ ni.
Fi nǹkan sẹ́nu kó máa jẹ́ àtọ́ pé ó gbàwẹ̀ lánàá, ó gbàwẹ̀ lónìí. Ẹ̀yìn níbà ṣókí àwọn asọ́lẹ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó jẹ mọ́ jákà àti tó jẹ mọ́ ọdún, abẹ́ Ọlọ́run kó jẹ́ kí ọdún náà ó bá wa dáadáa. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, lẹ́yìn tẹ́ nífẹ̀ẹ́ Sunna TV, akínyìn àtọ̀yìn kí mẹ́mọ̀ rí pé àwọn kan wà tó ń pé àwọn kùn di jákujàku tọ̀hún tí wọ́n ń wò, ẹ pè wọ́n, ẹ jẹ́ kí wọ́n mọ iyì ohun tẹ̀yìn wà lẹ́nu lórí ẹ̀, àǹfààní tẹ̀yìn rí, ẹ jẹ́ káwọn náà máa rí. Wàláhì oríire ni. Tó nígbà kan awárú kìíní yẹ àárí tó àwọn kan wá tì náwó, wọ́n gbìyànjú, wọ́n gbé owó kalẹ̀ tá a fi ń wora wa báyìí, tá a fi ń gbọ́ kí Ọlọ́run kí Ànábì wí, tó yàtọ̀ sáwọn tẹlifíṣàn yòókù. Akíwọn àṣírí wọn ò ní tú, Ọlọ́run ọba ò sì ní fi wọ́n fi ráre, ò ní fi dúkìá wọn fi ráre. Ẹ̀yin ọmọ bàbá wa, ayé sẹ́fọ̀ àríkọ́ṣe, àríkọ́ṣe tí bàbá yín jẹ́, àríkọ́ṣe lẹ́yìn náà ó jẹ, ẹ̀ níjà àríkọ́gbọ́n. Ọba tó ní dáàbò yọmọ dáàbò bò yín, ọkọ ọba o, àdá ọba ò ní ṣá yín lẹ́sẹ̀. Ẹ̀yin náà jogún èyí lọ́dọ̀ bàbá yín ni, àwọn jogún èyí tó jù báyìí lọ lọ́dọ̀ tìyín náà. Ọláàánú Ọlọ́run akin amọ̀dídìí ń tẹ̀ǹtì wallahi àmọ́ bàbá ti ń kẹ́yìn ẹja kẹ́yìn àwọn àfà, àwọn imam táwọn náà ń lo ìmọ̀ níbí, kò yí sí o, ìmọ̀ náà ò ní bàjẹ́. Ọlọ́run wa ní ṣe nídìí ọ̀ràn lé wa lórí, ìdí ọ̀ràn Ọlọ́run ó ṣe fún wa. Ọláàánú Ọlọ́run. Bàbá ti ń kí àwọn tí ń náwó, tá ń ká àwọn tí wọ́n ń sọ̀rọ̀, àwọn kan ní tẹ̀ ní fi ń tẹ̀, àwọn tẹkinísíẹ̀ wa, àkí ẹ̀yin náà ẹ kú ìlàmójútó níbi ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní fọ̀rọ̀ tìyín náà fi ráre, Ọlọ́run ó san gbogbo yín náà lẹ́san dáadáa. Àtọ́rọ̀ fún ìlú tá a wà yìí, Ọlọ́run mẹ́jà gún lu wa Benin, gbogbo ìlú mùsùlùmí lágbàáyé, Ọlọ́run tí wàhálà wà, Ọlọ́run bá fi tútù síbẹ̀, Ọlọ́run kò sì fẹ̀sìn rẹ fi borí, ọláàánú rẹ. Àtọ́rọ̀ fún gbogbo ibi tí mùsùlùmí àtàrà ní, Ọlọ́run fara rọ̀ wọ́n bẹ̀, ọláàánú rẹ. Àtọ́rọ̀ fún àwọn tí wọ́n gbìyànjú lẹ́yìn wa tá a náà fi ń wí alifu bá ta sáyé, àwọn tó ti lọ, Ọlọ́run ṣàlìjánà lábọ̀ wọn, àwọn tó ń kù láyé, Ọlọ́run jẹ́ kí wọ́n látúbọ̀tán dáadáa, ọláàánú rẹ. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ọdún náà Ọlọ́run jó bá wa pẹ̀lú àlàáfíà, Ọlọ́run jó bá wa pẹ̀lú fọkànbalẹ̀, bíbà ṣírí Ọlọ́run jó bá lọ́dọ̀ wa, gbogbo yẹn náà Ọlọ́run mọ́jọ́ ó fi ìmánì ńlẹ̀ lára wa tí ò ní bá lára wa. Àtọ̀rọ̀ fún alámòjútó wa àgbà, Dr. wa Abdulrahim Chitu Thani, bàbá ẹ̀yin náà jogún jogún yìí lọ́dọ̀ bàbá yín ni, àwọn ọmọ jogún yìí tó jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ tìyín náà, kò ní dàrú pẹ̀lú ògo Ọlọ́run. Àánú Ọlọ́run tó ti wà pẹ̀lú yín, Ọlọ́run ò ní yọ àánú náà kó nínú ìgbésí ayé yín, kó nínú ọ̀rọ̀ yín, ọlọ́àánú Ọlọ́run. Àbí Ọlọ́run ilé iṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Bí ṣe ń gbòòrò fíkún yìí, Ọlọ́run jẹ́ ó máa gbòòrò jù bẹ́ẹ̀ lọ. Rabbana taqabbal minna innaka anta samiul alim. Àfàwùkọ yìí fi bẹ́ẹ̀ lọ́hùn èyí tó kù nínú oṣù Ramadan tọdún yìí tá a gbà yìí, Lailatul Qadri tó wà ńbẹ̀, òru náà, ọlá náà, pàtàkì náà, Ọlọ́run mọ́ṣá ìfi àṣedédé ẹ̀, ọlá àánú Ọlọ́run yáfi wa Ọlọ́run bọ́kù náà kò lọ́rùn wa, ṣé wàá lẹ́ni rẹ̀, ṣé wàá lẹ́ni àlìjẹ́nà níjọ́ ẹ̀san, àtàwọn àtànábì wa Muhammad pẹ́kípẹ́kí ni ó jẹ́ wà báyìí nínú Jannatul Firdaus, ọ̀nà àánú Ọlọ́run. Allahumma habib ilayna al-iman وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق واجعلنا من الراشدين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.